Ìròyìn nípa movie tó ń ṣẹ̀ṣẹ̀ trend lọ́wọ́ tá a pé àkọlé rẹ̀ ní Òkùnkùn Onílé Iná. Ah, tẹ́ ẹ̀ bá ti wo movie, ẹ̀ ń miss gidi gan. Àpàkùfọ̀ tá a mọ̀ sí Àpá ló gbélé jáde o. Ǹjẹ́ ẹ ti wò ó? Fún ẹ̀yin tó bá ti wò ó, ọ̀rọ̀ yín la wá sọ níbí báyìí lónìí. Ẹ̀yin tí ò bá ti wò ó, ẹ lọ sí Àpàkùfọ̀ TV kẹ́ lọ wo apá kìíní rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó ti wo apá kìíní, ẹ̀kọ́ wo la rí kọ́ nínú ẹ̀? Mo mọ̀ pé apá kejì, ẹ lè dúró láti wo apá kejì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́wọ́lé subscribe button ká tó sọ̀rọ̀ nípa apá kejì, so that ẹ lè mọ̀ gbà àti àkókò tí apá kejì movie náà máa jáde o. Àwọn òṣèré tó kópa nínú movie náà, wọ́n ṣe bẹbẹ bíi Àpá Kemaiti tó ṣe ìyàwó Àpàkùfọ̀ nínú movie náà, àti Lálùdé àti Àbẹ̀ní Agbọ́n. Ẹ mọ̀ pé ní movie tí wọ́n bá ti wà, top notch ni o. Àwọn òṣèré àgbàlagbà náà dẹ̀ kópa nínú ẹ̀. Storyline náà ó dùn. Ẹ mọ̀ pé wọ́n máa pààyàn lẹ́rìn-ín, wọ́n dẹ̀ tún máa kọ́ni lọ́gbọ́n. Fún ẹ̀yin tó fẹ́ wo apá kejì náà, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Fún ẹ̀yin tí ò tí wò, ẹ lọ sórí Àpàkùfọ̀ TV. Ẹ má sọ pé mi ì sọ fún yín o, ìròyìn ò tá fojúbà o. Ẹ lọ wo movie náà. Kẹ́ dẹ̀ wá comment síbí pé we are waiting for part two kí wọ́n lè tètè release movie náà. Ìròyìn ò tá fojúbà o. Ó dìgbà o, kẹ́ ní nice day. Ẹ má gbàgbé láti tẹ subscribe button kẹ́ dẹ̀ jẹ́ ká mọ nǹkan tẹ́ gbádùn jù lọ nínú movie náà.